Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀sí wọ̀ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, lórí awuyewuye Olúalọ́ tó ń lọ left and right pẹ̀lú Rotimi Daniel àti bàbá Ṣẹ́gun Adébáyọ̀ àti Maureen Bádéjọ tí wọ́n ń drag Olúalọ́ lórí Yẹmisí Ìyábọ̀ Òbí tí wọ́n ń wá. Bàbá yìí ti wá jáde o lẹ́yìn police station confession. Wọ́n ní ìyá ìyàwó gan-an ó yìí wà lórí payroll àwọn títí di ọ̀la o. Wọ́n ní ẹ̀gbọ́n ìyàwó gan-an, Adánimógo radio station ló ti ń ṣiṣẹ́. Wọ́n ní reason táwọn ò ṣe bẹ̀rẹ̀ sí ń fèsì sí àwọn ọ̀rọ̀ yìí, wọ́n nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ. Ẹ̀yin tèmi, ṣé tí ó bá jẹ́ tọjọ́ ọ̀la àwọn ọmọ, ṣé ẹ̀ ní settle pẹ̀lú family àwọn ìyàwó ni? Because ọjọ́ ọ̀la àwọn ọmọ gan ó join mọ́ family ìyàwó àti family ọkọ, because you are all one family. But àwọn àlàyé tí bàbá Olúwa ló ń ṣe mí báyìí, ẹ̀yin tèmi, nǹkan tẹ́ bá feel pa àwọn explanation yìí, ẹ jọ̀ọ́, ẹ drop ẹ̀ sí comment. Ẹ jẹ́ á gbọ́ response wọn sí Maureen Bádéjọ àti àwọn tó ní kọ́ lọ pọ̀ wọ́n lọ sí police station after police station confession. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu Olúwa lọ.
Àwọn tó ń sọ pé àwọn ló tì wọ́n lẹ́yìn, kí wọ́n lọ kọ̀wé fún wọn.
Those that say they back them up, That they say they should write letter. I haven't seen them as bad person.
Inú ọkàn mi mo ti ń sọ eléyìí o.
In my heart, I'm saying because if I see them as bad person,
Torí tó wáyé pé mo rí wọn bí èèyàn búburú, mi ì ní tọ́jú màmá yẹn mọ́.
I won't take care of that woman again.
Mi ì ní dá sí ẹbí wọn.
I won't even They are not a bad person with me.
Wọ́n ń ṣe èèyàn búburú lọ́wọ́ mi. Títí di àárọ̀ yìí, ilé mi ni màmá yẹn ti ń gbé.
Till this morning, But that woman is living in my house.
So tí wọ́n bá jẹ́ èèyàn búburú sí mi, wọn ò lè gbé ilé mi.
If they are bad person, they can't stay in my house.
Ẹbí tí mo ti fẹ́ yàwó, ẹbí gidi ni wọ́n lọ́dọ̀ tèmi.
A family I married from, they are good family from me.
Kò sẹ́ni tí ò lè yí padà.
But no one cannot change.
Títí di ìsinyìí o, mi ì tí ì rí wọn bí èèyàn búburú Rárá.
Till now, I haven't seen them as bad person. Not at all.
Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ mi lẹ́nu mi náà kí n pè wọ́n léèyàn búburú.
And you won't hear from me. I call them bad person.
Ìdí tí mi ò ṣe ní sọ̀rọ̀ púpọ̀ lé lórí, sórí ọmọ mi kò gbúdọ̀ ja ogun tèmi jà.
The reason why I won't talk, the reason I won't talk much, my son, my children must not fight the battle I fight.
Ọmọ mi ò gbúdọ̀ jagun ilé ìyá wọn.
My children must not fight the battle of their mother's house.
Èmi mo mọ nǹkan ẹ̀mí.
I know the spiritual things that I do not talk.
Gbogbo pé mi ò sọ̀rọ̀, ọ̀la àwọn ọmọ tèmi lèmi ń jà fún.
I'm fighting for the future of my children.
Kò dẹ̀ ní jẹ́ kí n sọ̀rọ̀.
And it won't make me talk.
Nítorí pé ìgbà tó bá máa yẹn ní ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run yẹn pé ó dẹ̀ burú gan kí ló dé?
You say and he's a And VK, why?
Torí nǹkan mìíràn lẹ́ẹ̀ padà sọ lẹ́yìn rẹ̀.
Because you will say something else.
Kò ní jẹ́ kí n bá wọn ní àṣírí sí ẹnì kankan wọn.
He will never allow me to say bad words to anyone.
Ẹbí gidi ni wọ́n jẹ́.
They are good families.
So, ẹ̀gbọ́n ìyàwó mi, títí di àárọ̀ yìí, mi wàá mọ̀ bóyá ó ti resign lánàá o.
My wife elder brother, till this morning, I don't know, maybe he resigned yesterday.
Radio station Adámimógo ló ti ń ṣiṣẹ́.
He works in If he's bad person, I won't stay with a bad person.
Tó bá jẹ́ èèyàn búburú sí mi, mi ní dúró tí èèyàn búburú. Mi ní dúró tì wọ́n.
I won't stay with them.
So ni mo ṣe sọ fún yín pé mi ì rí wọn bí ènìyàn ibi.
I did not see them as bad person.
Àṣé òsì rí ìyàwó mi.
You see my wife?
Títí di ìsinyìí o, èmi mọ̀ sí aládùúrà.
I know her as a prayerful person.
Mo mọ̀ sí.
That's what I know her.
So mi wàá mọ level tó lè lẹ́nu àná sẹ́mi o.
So yesterday to today, I know she's a prayerful person.
Mo mọ̀ pé aládùúrà lèmi. Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tí ò lè rí ìrírí ayé.
And I know no one
Kò sí aládùúrà tí èṣù kì í dánwò.
There is no powerful prayerful person
So mo lè sọ ilé láti lè clear, torí ẹ̀yin tẹ́ bá wá gbọ́, wàá lè mọ̀ pé torí gbogbo yín lẹ rí nígbà yẹn pé mo ní Olúwa sọ fún mi pé wọ́n jà fún mi.
You saw it then. I said, God said, don't fight for me.
Sì wá wò mí o.
Now look at me.
Kò sí orí, kò sí ọ̀dọ̀ lọ́ọ̀yà kan ní Nàìjíríà tó máa sọ wípé mo pe òun, tàbí àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ ọ̀gá ọlọ́pàá, ọ̀gá pé èmi Olúwa mo pe òun, tàbí mo fún un lówó.
There is no lawyer in Nigeria that will say I call him, or those are in government, maybe head of police. I, Oluwalo, called personally, or that he give money to. Never.
Ṣùgbọ́n Bíbélì pé ká fi ọlá fún àwọn tí a bá tí ọlá bá yẹ fún.
But Bible says we should Those honor is due for.
Ibi tí mo ìdé dúró yìí náà, ah, mo kéré, Ọlọ́run mi ò kéré.
Where I am now, I'm small, but my God is not small.
Ṣé ibìkan máa wà tí màá dé ní Nàìjíríà yìí tí ẹ ò ní rí ọ̀wọ́ náà lára mi?
Can you see the honor of God in
Ṣé o lè wà níbi iṣẹ́ kan báyìí kéré pọ̀, kó fẹ́ dá gbogbo àwọn èèyàn yìí lóhùn, kí wá wà láàrin bẹ̀ yẹn, kí ló máa ṣe?
office? You want to answer them? What will you do?
Ah, bàbá Olúwa lọ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Come, come, come.
Irú nǹkan tèmi máa rí nìyẹn.
That's kind of thing I encounter.
Mi ì lè fún ẹni kí mo fẹ́ fún ẹ lówó fún?
What should I give you money for?
Torí pé o fẹ̀sùn kàn mí kí wọ́n máa bribe yẹn, kí wọ́n fẹ́ bribe fún ẹ.
Because you me, I will not bribe you. Why will I bribe you?
Rárá o.
Never.
Èmi ò lè báyìí ńsẹ̀ tí màá fi lọ bribe èèyàn.
For me to bribe,
Màá fún wa aláìní ní nǹkan.
I will give you that you are needy. I will give you.
Àwa lọ máa kówó fún yẹn pé wá jà fún mi, wá gbè mí níjà.
Give you money. Come and fight for me. Come. No.
Mo fi message ránṣẹ́ sílùú mi.
I send a message to my hometown.
Mo ní kẹjọ ẹnì kẹ́kẹ́ ò gbọ́dọ̀ jà fún mi.
Please, nobody must fight for me.
Ẹnì ẹ má jà fún sálẹ̀ fẹ́ jà fún.
Máa sọ fún ẹ, má ṣe pè fẹ́ nìkankan.
Don't curse anyone.
Tó jẹ́ àwọn tó ń sọ pọ́n mẹ́sùn kàn mí.
Those that say they allege me, if it's my blood, you curse them.
Tó bá ti jẹ́ blood mi. Torí tó bá ṣépè fún wọn, Tó bá sọ pé, "Ah, ọmọbìnrin yìí mọ̀ ṣe kíní kan, ọmọbìnrin yìí mọ̀ ṣe kíní kan."
This woman did this, this woman did that.
Ẹ wo èpè tí ó ti wà láyé.
Look at
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.